tí ọmọ bàbá Suebebe tó pin Ológun Dúdú, nígbà tí Fẹ́mi pin Ológun Dúdú, tí Fẹ́mi pè láti àdírẹ́sì ẹ̀, ẹ máa gbọ́,
There is one video you do about Mr. Dayo Adewumi, the late Adewumi.
ẹ máa gbọ́ o,
I'm the one of the son of.
Okay.
I'm the first son. My name is Oluwafemi Adewumi. And that maybe you do about it. Sorry, who give you those information, please?
Okay.
ẹ máa gbọ́ tí Fẹ́mi ọmọ bàbá Suebebe nígbà tó pin Ológun Dúdú, ó ní talẹ́ńtọ́ sọ fún yín pé bàbá àwọn lẹ́tọ̀ọ́ lọ́dọ̀ Àgbàlá Gabriel. Ẹ máa gbọ́ tó Ológun Dúdú sọ. Ológun Dúdú sọ pé Suebebe bá Sunny Adé ṣiṣẹ́, kí ló tó Ológun Dúdú òbóde kọ́ máa bá Sunny Adé ló kọjá? Òun kékeré ló wí o nú ọ̀rọ̀ rẹ̀ o. Ó ní bí Suebebe ṣe ṣe wàhálà pẹ̀lú Sunny Adé tó pé Sunny Adé ò ṣe. Ẹ gbọ́ lẹ́nu ẹ̀, ẹ gbọ́ lẹ́nu ẹ̀,
Yeah?
Ẹni yẹn bá jọ farabalẹ̀. Ṣé o mẹni tó ń sọ̀rọ̀?
Mi mẹ́ni tó ń sọ̀rọ̀.
O mẹni tó ń sọ̀rọ̀?
ẹ máa gbọ́ o,
Okay. Ẹnìkan nínú yín ló pè mí tó sọ fún mi wípé ọmọ Dayọ̀ lòun, torí Dayọ̀ is a friend. He was a friend nígbà tó wà láyé.
ẹ máa gbọ́ o. Ológun Dúdú ní sọ̀rọ̀ yẹn o. Ó ń bá Fẹ́mi ìkànnú ara àwọn ọmọ bàbá Suebebe, àwọn ọmọ alálùbáríkà, àwọn ọmọ tí wọ́n ń sálára mú oore jẹ, àwọn ọmọ tí wọ́n ń sọ ọmọ tí fi bí gún ojú olóore. Kí ni problem ẹ̀yin èèyàn náà? Ẹ fà rí kìrìsìtẹ́nì kẹ́ tí ń sọ pé wàhálà àfà yẹn ti pọ̀ jù. Sọ ọ̀rá dátà fún mi ni, ṣé mo gbówó ra fóònù ọwọ́ ẹ̀ ni? Asúlùmùsùlùmọ́tò yawmal Qiyamah, gbogbo ọ̀rọ̀ àbòsí òkùnkùn tó bá dijọ́ gbẹ̀ndẹ̀. Anabiwa Musa sallallahu alaihi wasallam ni ó ní abibuli ahika máa tó ebuli nafsi, abibuli ahika máa tó ebuli nafsi. Ntọ́ ọba fẹ́ fúnra rẹ ní kò fẹ́ fún ọmọlàkejì ẹ. Gbogbo ìgbésí ayé táwọn alábòsí ń bá Àgbàlá Gabriel rìn, ta ló bẹ̀rẹ̀ lọ́rùn ẹ̀nu ayé tiẹ̀? Ta ló bẹ lọ́rùn ẹ̀nu ayé tiẹ̀? Ẹ máa gbọ́ ohun tí Ológun Dúdú wí o, bọ̀dá àgbàyà yẹn, ẹ máa gbọ́ o, ẹ gbọ́ o.
Wípé nígbà tí mi ò fẹ́ sọ much, nígbà tó o mọ̀ mí, mi ò fẹ́ fún ọ ní much nípa ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Ṣùgbọ́n màá brief ẹ èyí kù.
Okay.
Lẹ́kọ̀ọ́ tá a jọ wà nígbà tí Dayọ̀ bẹ̀rẹ̀ sí ní crisis.
Okay.
Èmi ni mo lọ sábẹ́ èmi mo sí rédíò Èkìtì àti ọ̀gbìn tó yẹ kó fún iṣẹ́ ń bẹ̀rẹ̀.
Ṣé ẹ gbọ́ nígbà tẹ́ ẹ mú bàbá Suebebe lọ sádó, tẹ́ ẹ mú lọ sádó Èkìtì, gbogbo bí ẹ mú káàkiri náà lọ sarajọ tó dá àárẹ̀ sí bàbá yìí lára. Nígbà gbogbo yìí sọdá láàárẹ̀ tán, ṣe é sújà mọ́? Ṣe é sújà mọ́? Gbogbo iye ọdún tí bàbá Suebebe fi bá Sunny Adé ṣiṣẹ́, tí wọ́n fi ń sọ pé òun lọ Adó, òun lọ Èkìtì, ọ̀rẹ́ ti lé fún ẹjọ́ gbé Ìbàdàn, ẹjọ́ gbé lẹ́kọ̀ọ́, kí ni tọ́ka sí kankan tí bẹnu ayé bàbá yìí? Ẹ máa gbọ́.
Ládé ìrẹ́ ìjẹ́ fún tó bá ti máa tó mọ̀ wá mìíràn àwọn tó bá mọ dáàdì ẹ̀ dáadáa wá sọ fún ẹ pé ológun dúdú ọ̀rẹ́ mi. Now mi ò mọ̀ yín.
Bẹ́ẹ̀.
Torí there was a time tó jẹ́ pé ní incident kan tó ṣubú ńgbà kan tó sì máa ń mọtí ní Èkó. Mo pè mo bóyá àwọn ni mo pè, bóyá kan náà ọmọ wọn ni wọ́n láwọn ò lè lọ sí Òṣòdì lọ́jọ́ yẹn á láti make arrangement gbogbo bó ṣe lọ, ṣùgbọ́n mi ìfẹ́ fẹ́ detail. Bí mo sọ ní pé gbàgbọ́ ẹnìkan wá pè mí, mo mọ̀ ìpè àwọn bọ́ìsì ẹ̀rẹ́ tó mẹ́ta ọ̀ mẹ́rin, but mi ì mọ̀ anybody yín.
Ẹ má bínú sà.
Ó kàn máa ń sọ létí nípa àwọn ọmọ òun wà ní Ìbàdàn kankan bẹ́ẹ̀. Ẹnì wá pè mí pé òun.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi share program yìí o. Ọdún ayọ̀ dáadáa àbúrò ní sẹ́yìn. Sàgbàlá Gabriel kí ló fi sí anybody náà? Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ní ṣẹlẹ̀ yìí náà, kò ní ká anybody mọ́ pẹ̀lú ẹ̀sìn ẹ̀. Irú Ológun Dúdú yìí ní ìsìn àtúrọ̀ tàbí èlùbọ́ eléyìí ní fi ń yé wa pé gbogbo ewì wèrè tárákùnrin ń ṣe ó ń ra ẹ̀yin náà wùgbà tó ń kọrin ewì, Kí àwọn lọ́balọ́ba tí ń bà wọ́n lórúkọ jẹ́, tí ń bà àwọn lọ́balọ́ba lórúkọ jẹ́. Ṣé bá dẹ̀ ṣe lajú lẹ́rẹ̀ẹ́ tí bàjẹ́ ọmọ gbòòrò nílẹ̀ Yorùbá, tí bàjẹ́ ọmọ gbòòrò nílẹ̀ Nàìjíríà, táwọn kan ọmọ ronú àti máa fẹ́ máa bà tèèyàn jẹ́ nítorí káyé wọn lè dá. Ẹ̀yin dìdìrì òpònú kan pé 419 kí ló gbé kalẹ̀? Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ wóróworó tádúró àgbà àyà tí ń wí wóróworó. Ọba yẹn lo ìgbésí ayé ìwọ àti bàbá Suebebe, ọlẹ́jọ́ lè gbèsè ayé ẹjọ́ pẹ́lẹ́yìn bàbá Sunny Adé. Ara arákùnrin yóò wà yá anybody lórí online, ọ̀rẹ́ kankan jáde sàgbàlá Gabriel. Ìwọ tó ọ̀sẹ̀ wà ń kéde tó ń béèrè ẹ̀tọ́ Suebebe tí ò sí lọ́wọ́ Àgbàlá lọ́wọ́ ẹ̀ yìí, ṣé bó rí lọ́la ìgbà tí ń gbé kiri tára rí ọ̀yà? Ọwọ́ ń sọ ní ìsìn pé ẹjọ́ gbé ládó, ìwọ lọ́ba wáṣẹ́ síbì kan, ẹjọ́ gbé nìbàdàn, ẹjọ́ gbé lẹ́kọ̀ọ́, nígbà ara rí ọ̀yà ń bo lọ wà sóòrí para rí ọ̀yà sọ wà èló lè ràn lọ́wọ́. Èsì ọ̀wá kú tán, ọwá ń béèrè fún dúkìá tó fẹ́ jogún. Ilé tí ẹ sìn yẹn sí, ó tún bi Àgbàlá Gabriel léèrè pé inú Àgbàlá àti Suebebe ta ló nílé. Ìwé ilé tí ń bẹ lọ́wọ́ Fẹ́mi ọmọ bàbá yìí, ọwọ́ Fẹ́mi nìwé ilé wà. Ẹ máa gbọ́,
Mi ò tiẹ̀ wá mọ orúkọ ẹ̀ tó dárúkọ ẹ̀jọ́ yẹn.
ẹ máa gbọ́ irọ́ burúkú, ẹ máa gbọ́ irọ́ burúkú. Ẹ tọ́ mọ ewì ibú kà tọ́mọ yẹn bà ló kọjá, tọ́ wa lẹ́ni tó pè ọ́ tó lọ ID number ọ̀dà akọ ẹjọ́ yẹn ò mọ òkú ẹ̀ mọ́. Ẹ máa gbọ́rọ́.
Wípé ọ̀rọ̀ bàbá àwọn wípé dẹ̀dá ìdá àfẹ́ yẹn, pé ẹnìkan ló wá ní kò ń pè mí wípé ológun dúdú lè bá wọn dá sí i. Mo wá ní kí ló ṣẹlẹ̀, pé nígbà tí bàbá àwọn ti kú pé nǹkan kan ṣàṣọ sórí yẹn.
Ológun dúdú ní sọ̀rọ̀.
Sọ́dẹ̀ sí defense kò sí nǹkan tó
Yes sir. Nígbà tẹ́nìkan pè yín tẹ́ ẹ̀mẹ́ tó pè yín, ìjẹ́ gbìyànjú àti sọfẹ́ tó pè yín ipò ọkẹrẹ tẹ́ fẹ́ rí mẹ́ta nù ọmọ bàbá Suebebe kí wọ́n bá ń ṣe mítìn. Tẹ́nìkan pè yín tẹ́ lọ ID number. Bẹ́ẹ̀ni tí ń parọ́ fún Obama, ẹni tí ń parọ́ mọ̀ pé rọ́ ló ń pa. Tọ́kílẹ̀sì pàwọ́ tẹ́ ń parọ́ fún gan mọ̀ pé àdórọ́pù ní àtúrò tàbí èlùbọ́ ni. Ẹ deserve kágbàlá Gabriel ọ̀nà ìwé ológun dúdú, you are deserve judgement. Ẹ deserve kágbàlá Gabriel ọ̀nà ìwé. Wọ́n dẹ̀ ń gbégbèsè lórí ẹ̀ torí pé ìwà abánilókọjẹ́ lélẹ́yìí, ìwà ìdọ̀tí yìí ló kọ lélẹ́yìí. Lẹ́rìn gbẹgbẹ lẹ́rìn gbẹgbẹ, olókìkí dídé tìkára tìkára, olókìkí dídé togutogu togutogu àti tani pẹ̀lú tani níwájú tani. Sọ yẹ kárúgbó àgbàlagbà náà tún yà fíbi sólóore. Ẹ máa gbọ́,
ní pé ibi tí pẹ̀lú bí ìrìn àjò bàbá yín ṣe rí, kò sí nǹkan tó ní pé kọ́ má tiẹ̀ compensate yìí. I don't have anything to take from you.
ẹ máa gbọ́.
Tó ti
Pẹ̀lú pínrín àjò bàbá wọn ṣe rí, kò yẹ ká má compensate wọn. La ilaha illallah. Ah, ẹ̀rù ayé bà mí, ayé tó tó o. Pẹ̀lú adúrú wàhálà tarákùnrin ṣe, tágbàlá Gabriel ṣe lórí bàbá Suebebe, ìwọ ológun dúdú òrónú àti compensate Àgbàlá Gabriel. Ológun dúdú òrónú pé kó o ké ewì pé ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ compensate Àgbàlá Gabriel pẹ̀lú charity tí ń ṣe yìí. Ọwọ́ ló tún wò ikú ẹyẹ kágbàlá Gabriel ò compensate wọn lórí kíni? Ṣé wọ́n bàbá wọn ṣe insurance sí ọ̀dọ̀ Àgbàlá Gabriel ni? Ara èèyàn ọ̀yà táwọn ọmọ iná dẹ̀ ń bí tí Ọlọ́run tí ń yin Ọlọ́run lára Àgbàlá Gabriel. Arákùnrin ń gbé bàbá Suebebe káàkiri, ó tún gba olùtọ́jú fún àwọn méjì ni wọ́n ń tọ́jú bàbá Suebebe kí kádàrá Ọlọ́run tó tó. Ọwọ́ á ní òkèwì torí kágbàlá Gabriel lè compensate wọn. Ẹ̀yin èyí ẹ̀ máa bẹ̀rù àti bọ̀tán o, ẹ máa gbọ́ o.
ajá agbára tèmi. Àwọn èèyàn tó bá jẹ́ pé wọ́n fẹ́ yàn jẹ lè ní dá sí. Tó bá jẹ́ pé sìn pé irú rẹ̀ sìn, tó bá yẹ pé mo mọ nọ́mbà ẹ̀.
Ṣé àmọ́ pé ológun dúdú tó lòun máa ń ó ní ajàjàngbara lòun, àwọn èèyàn tí wọ́n bá fẹ́ yẹ̀yẹ̀ jẹ lòun máa ń dá sí. Arákùnrin dìsáàfù gbogbo tó ní í ṣe pẹ̀lú Àgbàlá, ẹ̀yin olólùfẹ́ Àgbàlá, ológun dúdú dìsáàfù láti nà níwèé.
Bó ṣe rí nu Oyèdìran kò rí nǹkan kan jẹ mọ́, ìjẹkújẹ ló kù. Ìwọ ní tí wọ́n bá yẹ̀yẹ̀ jẹ, ìwọ tó ọba yẹn ló kọjá yìí nísìn, bóde kọ wá kéwì fúnra rẹ̀. Ológun dúdú bóde alẹ́ mẹ́tọ́ kan ti faná lé koko. Ẹ máa gbọ́ kàtàkàtà lẹ́nu àgbàlagbà.
Tí mo lè ní access sí, màá pè ẹ́ láti tó fẹ́ mọ́tà pẹ̀lú. I couldn't get to anybody nínú yín, ṣùgbọ́n gbàtẹ́ ni yẹn pè mí tó sọ ọ̀rọ̀ yẹn.
Ẹni wo ló pè yín? Bọ̀dọ̀ ológun dúdú ìkànnì àtúrọ̀ tàbí èlùbọ́ ní, àtúrọ̀ tàbí èlùbọ́ ní. Oyèdìran Fúnmilọ́lá àbúrò ní sẹ́yìn, àtúrọ̀ tàbí èlùbọ́ ní bọ̀dọ̀ ológun dúdú, àgbàyà ní ìkàdẹ́ ní. Ẹ̀dá kò sì ní máa ṣerú eléyìí. Ọlọ́jẹ́ láti mọ̀ tán dáadáa ni eléyìí kọ́ làkọ́kọ́ yín. Bẹ́ẹ̀ ṣe bóde tẹ́ ẹ máa ba gbogbo yẹn ló kọjá nu, àti ntẹ́rí àti ntẹ́rí wọ́n fi ṣe yín ni. Ẹ máa lọ dáko náà. Ìyálájẹ́, ìyá àlùbáríkà, a mo gbé fún ìyá yìí. Ìyálájẹ́, ìrárí ò ní báyìí láíláí. Wàláhì ìyálájẹ́, ẹ̀yìn sóbìnrin, ọkùnrin ní, ọkùnrin ní. Àwọn eléyìí ní ọpọlọ, àwọn eléyìí ní ọlàkà. Ìyálájẹ́, gbogbo tẹ́ fi lu ayé yẹn ní fìnira lò. Ọlọ́run wọlé abọ́lọ́ ń ṣètò yóò wọlé apá ẹdúró gbẹngbẹng. Àwọn àfa àwọn ní wọ́n ní anẹ́sù alifu mini umuka wàhídù wàwáìdù kàálífì ní àmúrú àná. Ìyálájẹ́ kẹyìn bí ẹgbẹ̀rún èèyàn ni. Mo gbé fún yín ìyálájẹ́, gbogbo ọmọ yín náà yẹn tó yẹn ju lójú ẹ̀mí yín náà, ọmọ yín ó ti máa dára. Ọmọ yóò dẹ̀ ní bọ́wọ́, ẹ̀yin náà ní bọ́wọ́. Ẹ kú àdúrótì, ẹ kú akitiyan. Ìyálájẹ́ tiwa, ọ̀dààmú òfòrò wò mọ́ mi. I love you, I love you, love you. Ah, ìyálájẹ́ yẹjú sẹ́nà tó nítumọ̀ tó clean. Ìyálájẹ́ pé arákùnrin ológun dúdú yìí, àgbà àyàbójú dúdú, ọlọ́pọlọ dúdú, onú dúdú, aláṣọ dúdú, oníwà dúdú, orin ẹsẹ̀ dúdú, ìkà. Ìyálájẹ́, ẹ kú òní parí ẹ̀rín yín pẹ̀lú ògo tọlọ́run. Yóò wọlé apẹ́ dúró dídúró yìí kì í sariwo lásán, kì í sariwo lásán pẹ̀lú àlàyé. Mo máa ń wo ìyálájẹ́ ni. Hello, yes sir, dádì wo ológun dúdú, àwọn là pẹ̀lú sùúrù. Àwọn olóríire yẹn rè, àwọn olóríire yẹn rè, wọ́n dẹ̀ tó pé ó tó ń jábọ́. Tó bá jẹ́ pọ́nmà pé láìfù ló ń wà ní ìyálájẹ́, ó ṣeé ṣe kọ́mọ̀ lè tàṣírí rẹ̀ fúnra arákùnrin àgbà àyàwèrè yẹn, òun lọ́pa rẹ̀ tó sin rẹ̀. Ọwọ́ àpè ọmọ ìwọ ẹ máa gbọ́.
Ẹ sọ́rí sà, ẹ má lè dúró, mo fẹ́ kọ́ tọ̀rọ̀ mọ́ yín lẹ́nu sà. Ṣe rí number one, mi sọ nǹkan tẹ́ ṣe bóyá ó wrong àbí kò wrong. Kò tẹ̀mí bílẹ̀ wà well acted.
My mother. Fẹ́mi rè, Fẹ́mi tó sọnú ọ̀rọ̀ rẹ̀, ó ní ìyálájẹ́ ni wọ́n sẹ́ndì fídíò yẹn sóhun. Ọlọ́run bá òun pé ta ló lórí burúkú tó fẹ́ ba yé àwọn jẹ́ yìí. Bàbá ológun dúdú ibi ọ̀yà ìkàdé olówó àti bàbá sún èbèbè àjọ ń gbé kinní kan jọ nígbà tára bàbá yìí ọ̀yà, kí ni sọ̀pọ́ọ̀tì ẹ pẹ̀lú bàbá yìí? Ìyálájẹ́ gbogbo lé wo àìkú ẹ̀jẹ̀s. I love you for I fall fún ẹ for four two for car for four two for you, for four two for you. Mo fẹ́ da kí ó pọ̀ mọ́ èbú àti Yorùbá ni o. Ẹnì kò ní mọ iye èèyàn àfẹ́yàn lórí ìrìn àjò yìí. Ìyálájẹ́, you are the best. Wallahi, you are the best. You are the best. You are the best. Gbogbo bí ẹ̀yin náà bá dẹ̀ ń dé tọ́mọ yín ń dé iwájú lẹ́ẹ̀ máa wà pẹ̀lú ògùn Ọlọ́run. Ọlọ́run wọlé apẹ́ tinútinú tọkàntọkàn mo fi wí. Ẹ̀yin lẹ jẹ́ra kò ní yóò lulẹ̀. Ọwọ́ ló ń bọ̀, ó ló ń dé togun-togun lórí àbòsí. Àlùkùránì nìkan ọ̀rọ̀ Ọlọ́run. Olúwa níwá ìsájà kó fáàsì kó bì nẹ́bà yìí fàtàbá yànú. Irọ́ nípa ẹnìkan kan ọ̀rẹ́nsẹ́, ẹnìkan kan ránṣẹ́. Ó rò pa wà tá a dúró pẹ̀lú Àgbàlá Gabriel, ó rò pa àti táyà ni. Irọ́ wàlẹ́ òkàlùkù dúró gbẹngbẹ́ng. Mo tún sọ pé wàláhì rọ́bùlì kaba, mi ì fojú ka Àgbàlá Gabriel báyìí rí lẹ́yìn kí n wọ láìfù ẹ̀. Wàláhì tàláhì rọ́bùlì kaba, mi ì fojú kan báyìí láìfù rí, mi ì dẹ̀ bùkátà kí n fojú kan, àmọ́ mo rí àgbèsè rẹ̀, àánú tí ń ṣe, charity rẹ̀ tí ń ṣe. Inú tí wọ́n ń bí àwọn ará wọn Christianity, àwọn tó ní bọ́lọ̀ dáadáa táwọn náà ń bínú, ará wọn wẹ̀rẹ́ nu mùsùlùmí táwọn náà ń bínú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pè mọ́sáàsì wọn gẹ́ wọn ò lẹ́ níbẹ̀ dípò táìsì. Ṣe rẹ̀ pọ́lọ̀ ń gẹ́ ń tẹ́wọ́ gbàdúrà lé ìdọ̀tí mọ́ ni. Ìgbà mélòó ló lọ wọ̀rẹ́ lẹ́kìtì ìkà nígbà Àgbàlá Gabriel tó wá rí bàbá Suebebe tí bẹ̀rẹ̀ tọ́jú ẹ̀, ológun dúdú abanilókọjá yìí, ìkà ẹni bí yìí, ẹni bí yìí, ọ̀tá Ọlọ́run yìí, ṣé bórí ní life kí ló tí ọ̀bọ̀ inú mọ́tò kọ́ wá wá Suebebe wá bàdàn, kọ́ wá wá bàdàn nígbà Suebebe ọ̀rẹ́ mi kó so mọ́ báyìí kárí ní life kò sẹ́yìn o. Ọláìtàn Ọlákúnlé, bàbá ológun dúdú ìkàyà abanilókọjá yóò ṣe yẹn o. Bàgbàlá Gabriel ṣe ń gbé arákùnrin káàkiri gbogbo hospital, gbogbo ẹ̀ lárákùnrin ìgbésọ̀ online, l'Àgbàlá Gabriel ìgbésọ̀ online. Ológun dúdú ìkà yìí kò ṣe, kò wá chẹ́ẹ̀kì ẹ o, kò yọjú o. Ṣẹ́mi ẹ̀pọ̀ ológun dúdú yìí dúkìá Suebebe ní wá, òun ló fẹ́ jogún, ó fẹ́ jogún dúkìá ọ̀rẹ́ rẹ̀. Àtúbọ̀tán ṣe pàtàkì. Sẹ́mi ológun dúdú yìí ó fẹ́ jogún dúkìá ọ̀rẹ́ rẹ̀ ni, àṣírí ẹ̀ ló tú. Gbọ̀dọ̀ ológun dúdú àfìgbà tẹ́ ẹ padà lulẹ̀. Ológun dúdú ó dẹ̀ kọ ìtàn búlẹ̀ fáwọn ọmọ ẹ̀, ìtàn tí ò lè parẹ́. Every year ní social media ọmọ ẹgbẹ́ wa, ewì ewì àgbákò, ewì ibú, ewì òsì, ewì àdẹ́wò. Bí bọ̀dá rẹ̀ kan náà ṣe kọjú nínú tó lò ń lálé àwọn àfa, wọ́n yọ fíìsì àlùbáríkà kúrò ní ayé ẹni, wọ́n yọ kúrò ní ẹni ọkọ̀ ìwé jò ní tó náà sẹ́ẹ̀tì búlẹ̀tì ewu rẹ̀ sáwọn àfa, ó sẹ́ẹ̀tì ẹ̀ sí mùsùlùmí, ó padà lulẹ̀. Tó ní tẹ́ bá ti rá àfa tó ní ẹmú wà àlùbáríkà wá, ẹ pé ó lè ó ní tó bá ní kí ló ń gbé ẹni kí ní ń tà. Ọdún náà ni wọ́n ti yọ fíìsì àlùbáríkà kúrò ní ayé. Ètò ológun dúdú ṣe yìí, ó dìsáàfù kó gbàwé kóòtù, wàláì, ó dìsáàfù ẹ̀, ó dìsáàfù ẹ̀. Iṣẹ́ sì ń lọ lórí ẹ̀ lọ́wọ́. Torí ẹni tó ló pè ń tó àìdí náà bọ́ máa fà kalẹ̀. Ẹni tó gbéṣẹ́ fún ológun dúdú wàá fà kalẹ̀. Ẹni tó àìdí nọ́mbà tó pè ọ́ wàá fà kalẹ̀. Ó kọ ọmọ yìí ó dẹ̀ fà kalẹ̀. Ìwọ tó oníwà àti bàbá Suebebe jọ ṣe tó bẹ́yẹn tó wàá dán ọmọ rẹ̀ kankan mọ̀. Ọ̀rẹ́ àgbákò lọ́ba ṣe. Àgbákò ọ̀rẹ́ ni ẹ̀. Wọ́n ti ṣe pẹ̀lú Timothy náà nu, ẹ̀mí yóò gùn. Dúró tó yẹ àbúrò ní sẹ́yìn. Oúnjẹ kú jẹ lárákùnrin yẹn. Àlìbẹ́ẹ̀tù mọ̀bù níyì bìrì kìyàdó mú rìsọ́ọ̀sù. Ilé tá a bá dẹ̀ fi tọ́mọ ìrì ní òwò. Ìrì ní òwò, ilé tá a bá fi tọ́mọ ìrì ní òwò at last. Ìrì máa wó at last. Kí lẹ̀ bá ká? Kí lẹ̀ bá ká? Ọbẹ̀ gun olówó Àgbàlá Gabriel, ìkà àgbà yálẹ̀ lójútì. Odidi ọ̀rẹ́ rẹ tó ń pìtẹ́ iye ọdún tẹ́ fi jọ ń rìn kiri. Ara rẹ̀ ọ̀yá ó béèrè ẹ̀.
Ọ̀wá odidi ọ̀rẹ́ ọ̀dẹ́ ọmọ rẹ̀ kankan mà la ilaha illallah. Sígbà tí ń bí àwọn ọmọ òun ẹ̀jọ́ lọ́bẹ̀ ni ọwọ́ ń pìtàn bú nígbà tí bàbá yín mutí yó tá a pẹ̀yìn ọmọ tẹ́ ẹ̀ dáhùn òun lòún gbé ńgbà náà. Rookie Gold, thank you very much. Àsàkí Àdé àbúrò ní sẹ́yìn. Ọwọ́ ń pìtàn bú. Ẹ̀yin sábà pé arákùnrin yóò lójú tì. Ó tún wá ń sọ fún Fẹ́mi pé nígbà kan tí bàbá wọn máa ń mutí tó mutí yó, ṣé tí bàbá tó lógun dúdú tó rí ẹ̀ bá pé sọ yóò tún máa sọ yẹn fọmọ tó ọlọ́mọ sọ̀rọ̀ rẹ̀ rí àbọ̀ rẹ̀ rẹ́rùn rẹ́rùn aládùúgbò burú. Amọ́nisẹ́ ní ọ̀rẹ́, afàìmọ́nisẹ́ ní ọ̀rẹ́, asẹ́nitẹ́bánidárò. Ẹ máa gbọ́n tí Fẹ́mi sọ fún un.
There is one video you wà well access ni. Bọ̀ ní ṣùgbọ́n tó pẹ́ mọ orúkọ ẹni yẹn, ṣé rí bí mi ṣe wà ń sìn, èmi Olúwafẹ́mi lèmi.
Ẹ jẹ́ kí n sáré sọ pọ́ìntì kan.
Pọ́ǹtì wo ni ó sọ?
Bó ṣe ń bá mi tí wọ́n understand.
Àgbàyà àgbàyà, pọ́ǹtì wo lẹ fẹ́ sọ? Ìkànnì abanilójújẹ́ ni, àgbàyà ni.
Nígbà tó ti sọ pé ọmọ Dayọ̀ ni ẹ́, tó ti mọ̀ pé ọmọ Dayọ̀ ni ẹ́.
Ṣé kí n fún yín ní píktọ̀ ká sọ̀rọ̀ wa kàfẹ́ rí píktọ̀ mi?
But now, ní sùúrù máa sọ̀rọ̀, mo fẹ́ fọ̀rọ̀ sí ẹ lẹ́nu ni. Nígbà tó pè mí sìn, now kí wá ní pé mo fẹ́ ráwọn yòókù ẹ. Believing that you are talking on behalf of
Èyí tó yẹ kẹ́ ẹ ṣe nìyẹn, ìkànnì ni. Wọ́n ṣe jẹ́ àkúnfàsìkú bí nẹ́bà yìí fàtàbá yànú. Báwo lẹ́nu kó sì sọ pé nìkan pè ń lórí fóònù, ẹni tó pè ń lórí fóònù ló ń dẹ̀ torí ẹ̀ jáde. Ṣé tó bá dé kóòtù ṣe tó máa wí nìyẹn, ológun dúdú? Bẹ́ẹ̀ ni, tó bá dé kóòtù ṣe tí wàá wí nìyẹn. Bọ́ bá tiẹ̀ lẹ́nìkan ID nọ́mbà wọ́n pè ẹ́, nígbà tẹ́niyẹn pè ẹ́ sọ́ọ̀mọ̀ náà Ìbàdàn kó o ṣèwádìí. Gbogbo àwọn tí wọ́n jẹ́ akéwì àgbà ṣáájú ṣé dáadáa tí wọ́n máa ń ṣe nìyẹn. You are useless baba, you are useless papa, useless papa, you are useless papa. Àti ga ọ̀rọ̀ run, báwo lè yóò ṣe gàtẹ́ ìmọ̀ ronú kọjá bọ́? Ọ̀rọ̀ gíga kò ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Ọ̀rọ̀ kí Ọlọ́run kò ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Ọ̀rọ̀ àánú Ọlọ́run kò ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Èyàn lè jẹ́ Kìrìsìtẹ́nì tí ó tòsì tọ́yẹ kí wọ́n máa bọ́ ni. Èyàn lè jẹ́ mùsùlùmí tí wọ́n máa bọ́ ni. Èyàn dẹ̀ lè má ṣe mùsùlùmí, ó lè má ṣe Kìrìsìtẹ́nì tọ́lọ̀ wọn dẹ̀ kẹ́. Kò sí tọkọ lọ́n pẹ̀lú yẹn. Kò sí tọkọ lọ́n pẹ̀lú yẹn. Àwọn tí wọ́n ṣe fóònù tá ń lò yìí, wọn kírun wọn lọ ṣọ́ọ̀ṣì o. Ẹ jẹ́ sòótọ́ ọ̀rọ̀ fún yín o. Wọn kírun wọn lọ ṣọ́ọ̀ṣì. Wọn kírun wọn lọ ṣọ́ọ̀ṣì. Inna dina inda Allahi Islam. Ẹ̀sìn tó tọ́tọ́ dọ́dọ̀ Ọlọ́run ẹ̀sìn Islam fine. Àwọn tí wọ́n ṣe fún wọn kírun wọn lọ ṣọ́ọ̀ṣì. Ṣébi tí wọ́n fẹ́ ṣe wọ́n dojú ẹ̀ pàṣẹ Ọlọ́run ọ̀dẹ̀ ṣeéṣe. Ọ̀rọ̀ ìjọsìn ọ̀tọ̀, ọ̀rọ̀ àánú ọ̀tọ̀, ọ̀rọ̀ ìkí Ọlọ́run ọ̀tọ̀. Èèyàn lè jẹ́ àfáà tí ò ní lè dẹ́ ẹnu ara rẹ̀ bọ́. Ọlọ́run fi dára ni, kò ní ìtumọ̀ kankan. Èèyàn dẹ̀ lè jẹ́ àfáà tọ́lọ́run kẹ́. Èèyàn lè jẹ́ àfáà tọ́lọ́run kẹ́. Èèyàn lè jẹ́ Kìrìsìtẹ́nì tó yẹ pé kò ní rójútu ayé ẹ̀. Èèyàn dẹ̀ lè tọ́lọ́run kó kẹ̀sí lọ́dọ̀. Ẹnu ìtarakùnrin yìí ṣe ojúṣe tó yẹ kíjọba Nàìjíríà máa ṣe, ọlọ́dẹ̀rẹ̀ ẹnìkan látara ẹran àfẹ́ tí ń bẹ lára ẹ̀, ọdẹ ń pariwo fáyé pé ntọ́kàn rèé, ntọ́kàn rèé, wọ́n dẹ̀ ń fún ní support. Ẹ̀yin kẹ́dẹ̀ tó ń ronú bí ó ṣe jábọ́. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tí bá ń rò lọ́kàn yìí pé kágbàlá Gabriel ò jábọ́, ó ń tọ̀ wọ́n jábọ́ tìrantìran ni. Ó máa jábọ́ tọmọtọmọ ẹni tẹ́bítẹ́bí ẹ̀. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ lélẹ́yìí. Ẹ mọ iye ẹni tó ríire oríire rẹ ti nàró látara Àgbàlá Gabriel ni. Àìmọye mùsùlùmí, àìmọye Kìrìsìtẹ́nì. Gbogbo ẹnikẹ́ni èèyàn tá a bí nínú ẹni, Àbí wọ́n fi ọ̀bẹ gbé kúrò nínú ìyá ẹ̀ ní bá ń ronú àbí ń sẹ́nà àbí ń tẹ bọ́tì pé kágbàlá Gabriel ò jábọ́, òun tó wọ́n jábọ́ tọmọtọmọ tẹbítẹbí tìrantìran ẹni. Ìyẹn ìṣe pé o nígbà tẹ́mi ò ronú pé kó jábọ́, kọ́dà pé má bọ̀ ṣọ́ọ̀ṣì, ó sì lè pé má bọ̀ ṣọ́ọ̀ṣì, ọmọ pàfà ni mí, mùsùlùmí ni mí. Ó ń sojúṣe rẹ̀, ó ń ṣàánú tiẹ̀, kọ̀dẹ̀ pariwo fẹ́ dà kankan pé ọmọ bọ̀ ṣọ́ọ̀ṣì. Eric mò ń tẹnu mọ́, that is my point. Kọ̀dẹ̀ wojú ṣàánú pé ṣé mùsùlùmí nìwọ àbí Kìrìsìtẹ́nì nìwọ, gbogbo ẹni Ọlọ́run bá rán sí ní ṣàánú fún. Àmín àmín. Oyè dìran mo ṣe àmín náà. Wọ́n fi ti mẹ́sì mo rí kan tí ń pẹ́ẹ́tì pé àáfàá yìí 419 mo ní èpè mú ọ ní ọmọ ọdún tí mo ti lọ Mọ́kà láti 2005. 2005 mo ti ń jàlájì pé mo fojú kan lé ọlọ́fún 2005. 2008 mo ti ń gun ọkọ̀. Wọn àti ìfẹ́ yẹ ìwé bí yẹ ńgbà náà. Wọ́n tó ń tẹ̀sí pé 419 níta ni lórí kíni lórí parí ẹ̀ mọ́ báyẹn ló kọjá mọ́. Ìkànnì mo rò pé àfa ẹ̀fẹ́ kágbàlá Gabriel ọ̀kọ́lé fún mi náà tọ́ba tó kọ́ pé alhamdulilayi àbẹ́bí gẹ́gẹ́ odidi kọ́kọ́rọ́ lé mẹ́ta sí mẹ́rin lọ́lọ́run tí kò lé mi lọ́wọ́ fẹ́lẹ̀ láìlẹ̀ amdu tèmi tọ́jú orí mi. Àmọ́ sáwọ́ alájúlẹ̀ kí tálùbọ̀ kó sí ni, sáà lajúlẹ̀ kẹ́ ẹ máa fi kíkójú olóore ní, sáà lajúlẹ̀ nígbà tẹ́yìn ò ṣe ẹni tí dẹ̀ tún ṣe tó fi ti àìmọye mọ́lídì tí wọ́n ìfẹ́ ti Àgbàlá Gabriel lọ tọ́dẹ̀ sojúṣe tó kó wọn mọ́sáàsì ilẹ̀ fún wọn. Àìmọye wàlímọ̀ tó lọ, àìmọye mùsùlùmí tó ràn lọ́wọ́, àìmọye àwọn Aláàjì tó kọ́lé fún, àìmọye àwọn tó ra mọ́tò fún lágbàlá Gabriel. Kì í ṣe para ti dẹ̀hùn náà tán, àmọ́ mi àánú ń bẹ lójú ẹ̀, ẹ̀mí àánú ń bẹ lára ẹ̀. Àìmọye àwọn tó lọ ń kẹ́nu Islam tí wọ́n láàánú ẹnì kankan, tí wọ́n rí tẹ́ni kankan rò, tí wọ́n ríra wọn pa wọn ń tọ́jú ọlá lẹ́dọ̀ ọmọ ọmọ ń dà ta ló sọ fún yín pọ́nmọ̀ òun òye tó bá yè ta ló sọ fún pé kò ní lu ọlá rẹ̀ tàǹgbàjọ. Ṣèyí ó ṣe ọbẹ̀ dìtàn náà. Ẹ sọ fún bàbá olówó pé kó ṣe sùúrù, ọmọ tálíkà náà fẹ́ẹ́ dé yẹn. Inú ọmọ tálíkà àná làwa wà, alihamudulilayi. Nídìí sẹ́ mímẹ́ inú èèyàn làwa náà wà báyìí lónìí. Ẹ ló bàbá olówó ṣe tí ó ṣe, ọmọ olòṣì náà fẹ́ẹ́ dé yẹn. Ọmọ olòṣì máa dé yẹn láìpẹ́ yìí, ojúlọ́pẹ́ sí. Ṣebí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn dúkìá táwọn olówó kan ní lánàá, ọmọ olòṣì ní rà lónìí. Àwọn ọmọ olòṣì àná atẹ́gùn ti fẹ́ sáwọn náà, wọ́n ti dolówó. Kí lọ́jọ́ orí Àgbàlá Gabriel? Irú ológun dúdú yìí ọmọ làgbàlá Gabriel jẹ́ sí ẹ, àmọ́ torí pé ẹja lábùkù sìgìdì ẹ̀ létí odò ló ń fẹ́ wẹ̀. Ẹlẹ́gẹ̀gẹ̀ rẹ̀ ó dé togun-togun, ó dé tìjàtìjà. Torí náà gbogbo ẹ̀yin èèyàn, bọ̀dá ológun dúdú wọ́n tún ti lulẹ̀ o, wọ́n tún ti lulẹ̀, wàláì wọ́n ti lulẹ̀.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà. Ṣùgbọ́n arán mi sí ọ lónìí dádì, arán mi sí ọ lónìí mọ́mì. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa, kí làṣírí ogun yẹn gangan, ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.